Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Àwọn tèmi wọlé, wọ́n ṣàṣẹ, wọ́n ṣàṣẹ lórí kan. Àwọn tèmi ṣàṣẹ wọ́n ṣàṣẹ láì fojú kò ní. Ẹlẹ́sìn ẹlẹ́gbàmù, ẹlẹ́sìn ẹlẹ́gbàmù, ẹlẹ́sìn ẹlẹ́gbàmù, ẹlẹ́sìn ẹlẹ́gbàmù. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọ́n ní lọ́dọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú ṣé ìgbọ́. Ọ̀nà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pẹ̀lú wọ́n ní kìí dà. Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn? Àti sọ́tì ní ìpì. Wọ́n ti lẹ́nu ìpè. Ojú mi ló máa ṣe ẹ̀kọ́. Kò sí ẹ̀wọ́n sọ. Ọbẹ̀ fún àti ní pín. Ojú yìí ló máa ṣe ẹjẹ́ kó ṣojú wọn. Mo dẹ̀ jẹ́ ìyàtí. Mo jẹ́ ní bẹ́sí ìyá ìgbè mi o. Àfisọ̀rọ̀ ọ̀gá lọ́dún. Ẹ̀yin ìjọba kò ẹ̀jẹ̀ ká jọ rí inú ẹ̀mí o. Ẹ̀gbọ́n, mo tó káàpù fún ẹ. Ọ̀pá bí ọdún mi rè mí yìí o. Máa tọ́jú sí kíláàsì mi sí lódó. Àti Gbẹ́síà. Àti tọ́lẹ̀ lórí ìbọn mo kì í rárá. Máa tọ́jú lórí iye kẹ́mi àbábí. Èèyàn lájẹ́ mi bá kàrí 5 and 6. Kẹ́mi àwọn akọ́lọ́run wà pé wọ́n tẹ̀ wá sọ pé kò ṣubú. Bí ó ṣe wá ṣubú ara mi, yóò ṣojú Ọlọ́run lókè. Ilẹ̀ ilẹ̀ náà ẹ̀sìn ìyá. Ọlọ́run gbé ẹ̀ sókè, àwọn wá ṣubú rẹ̀, lọ́sìn tó ti jẹ lọ́mọ́ o, wọn ò lè bá ẹ̀. Àwa lọ́lọ́jọ́ ìbí, ẹ má ṣe bínú sí wa, wa tàbí ní January 1st, àwọn làwọn ayé jẹ jù. Òní lọ́jọ́ ìbí tèmi náà, àti mi ló tó bẹ́ẹ̀ láti wá pè mí wá jayé. Àwọn tèmi wọ́n bẹ nínú ẹgbẹ́ tó dúró lọ́wọ́lọ́wọ́ kẹ́mi ọmọlábí káwá. Òní lọ́jọ́ ìbí mi o, ẹ̀yin tèmi ẹ má ṣe bínú lẹ́gbàá, kò bẹ lọ́dọ̀ sáyé ní ìbálòpọ̀. Minus one, number one. Gbogbo olóṣèlú pátápátá kò sóṣèlú. Owó làpé ọlọ́mọ ìjọba. Àjàtú, ẹ̀sìn àjàtú, gbéra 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 gbéra. Kọ́sítọ́mà dáadáa ni. Ó ṣàgbàgbà, ṣàgbàgbà, ó ṣàgbàgbà, ó ṣàgbàgbà. Ẹsẹ̀ ayé àwọn tí a ṣì wà. Wọ́n ní máa sọ bẹ́ẹ̀, àwọn tí excellence. Wọ́n ló ṣàgbàgbà, ó ṣàgbàgbà, ó ṣàgbàgbà, ó ṣàgbàgbà. Ó ṣàgbàgbà, ó ṣàgbàgbà, ó ṣàgbàgbà. Ẹ̀yin excellent, ẹ̀yin tí Mercy lẹ́yìn, ẹ̀yin tí Mercy lẹ́yìn, ẹ ṣe Mercy ayé ayé wa, bóyá Mercy ẹ bá bọ̀ sí agbára pàṣẹ ẹrú wọ́n ní mo lẹ́rù kúrò ní ìta. Bàbá mi ní ẹyẹ máa ṣe fún ọ̀gá. Wọ́n ní mo bá ní ṣe máa ṣe. Adùnní ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, yes. Excellent, excellent one. Yóò ẹ pariwo ọ̀gá ńlá, ọ̀gá ńlá, excellent, excellent, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, excellent.
Sí àyè ìjọba tí ó ní ìbàjẹ́ ọ̀gá ńlá. Ẹgbẹ́ mi tọ́jú tọ́pẹ́ aláṣẹ tó pàṣẹ ọ̀gá ńlá ọ̀gá tí a. Jàfórí ẹ má jàfẹ́ni, jàfórí ẹ má jàfẹ́ni kan. Àwọn eléyìí olówó ni wọ́n, wọ́n bá ẹ̀mú ọ̀pọ̀lọ̀ ọ̀rẹ́ bá lọ ọ̀pọ̀lọ̀. Saidi Balógun bàtọ́jú láìlé ìgbòho. Aláyù. Tóbi lóko mọ̀ṣọ́, sàǹkúwọ̀ èkó làwà. Ọmọ lè lára. Ẹ̀sìn Ìbàdàn. Ẹ̀sìn Ìbàdàn. Ee ẹsẹ̀ lẹ́mẹ́, oya Mercy, jọjọ. Oya Mercy Ayílẹ̀, sí yóò bá bá. Ìgbà lọ́dún sọ̀rọ̀. Girl, I cherish you. I stand for you. I will like you. I be like for you. In the next, girl, I stand for you. Girl, I stand for you. Talk to me, oh mama. Mama ló sọ̀rọ̀ mi dayọ̀ tí ó. All I see nobody you. All I see nobody you.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.